Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iwo in person of Oba Abdulrasheed Akanbi shared a video on Instagram showing how he stopped rain from falling at a recent festival held in his community. He subsequently sent out the rain to four different communities in southwest region of Nigeria. The Oluwo of Iwo wrote on Instagram, "With the power of the Most High God, the heavy rain that wants to disturb the day was stopped. Àṣẹ ọba kan ṣoṣo tó ju Kábíyèsí, and all the glory and praises to God Almighty, the owner and maker of heaven and earth and all therein. Àṣẹ Kábíyèsí kò ṣeé bi léèrè. Emperor Telu I Aláṣẹ Olórí Òrìṣà Àkọ́kọ́ Àrólé Olódùmarè Àkọ́kọ́ in Yorùbá land."
Káàkiri nínú òjò. Ọ̀yá ọ̀yá, ọ̀dàlẹ̀ pátápátá, ọ̀dàlẹ̀ pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àìwọ ni wọ́n ló ní ìjọba lórí ìlú. Àṣẹ náà ni mo fi ń pè ọ́ Ọlọ́run. Ọ̀yá, kójò máa lọ sí Ìkirè, máa lọ sọ́yọ́, máa lọ Ìbàdàn. Ọ̀yá, ẹ máa lọ sí kọjọ́ ọ̀gá àgbà. Lórí bẹ́ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ibi léèrè, kábíyèsí lóde.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.